Ti bọ́ ọ̀run ẹ̀gbá àti wáyé ọjọ́ ẹgbẹ́ àti wàwọ́ ọ̀run ẹ̀gbá pẹ̀ èyí tí mo wí kàṣà iṣẹ́.
Nǹkan tí ò bá ti bọ́ òfin Ọlọ́run mo bá wọn ṣe.
Lórúkọ Jésù. Ọmọ yìí dẹ̀ fi mí sílẹ̀, ó jáde lọ.
Ṣé mọ́tò náà ni wọ́n ọ̀dẹ́ mi wá mi? Sáré!
Àǹtí mi, kí ló ṣe? Àǹtí mi, ẹ gbà mí o, àǹtí mi, ẹ kí ló ṣe? Ìta. Ta ló sunkún? Yé, yé, kí ló ṣe é?
Ọ̀fọ́n tó gé ọmọ tí yín jẹ, ó fìrùnà ọmọ tèmi náà.
Níta àbáṣe náà ní kájọ ro.
Mi ò fẹ́ rí ọ, ọmọ mi mo fẹ́ rí.
Ẹ máa ní láti bá mi sọ̀rọ̀ kí n tó lè bá yín sọ̀rọ̀.
Ọmọ rà gbá fún ọ.
Àwọn Bádéjọ.
Bádéjọ.
Àìhèlò.
Gbogbo inú bá mi bí èmi náà ni àfẹjọ́sùn. Ó yá ìjókòó.
Yá jókòó náà, á iṣẹ́ lé ọmọ wa la wá ni.
Sí ọ̀sá sí ìyọnu lọ.
Péré o, péré.
Ọjẹ́ ọmú.
Gan-an ni mo tún dì wálé.
Ó dí Abú òjò kàtàkàtà tí ń rọ̀ tó lóun ó pòkè, òjò ò lè pòkè. Ìwé ayé bá wí lẹ̀gbọ̀n ọ̀run gbà.
Ẹ̀fún lè yí ni àbẹ́ẹ̀dì.
Kò lè má rí bẹ́ẹ̀. Kò lè má rí bẹ́ẹ̀. Torí ọmọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, alágbára ọmọ ni.
Ẹ̀mí èṣù yẹn ló dé yìí.
Ní orúkọ Jésù, gbogbo ẹgbẹ́ òkun kò ní wọ́. Ẹ ṣe.
Pásítọ̀, ẹ jẹun ni.
Ẹ tí ì bá pa, nígbà tí jẹun kẹ.
Tí n bá ń wá tí ń kénu rédíò yọba rédíò jẹ́ o.
Bí rédíò ọba tètè bàjẹ́ kọ́ ya bàjẹ́ o, ọmọ tèmi bínú.
Ajé ní kínkín, ajé ní kẹ́ má bẹ́ẹ̀ ni kẹ́ni jà lóṣù yìí. Ajé ní kẹ́ má wọṣọ dúdú rárá lóṣù yìí.
Ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́, ó léwu. Ará ilé ló ń bá ní mọ̀lámọ́dì. Èrèkèrè èrègèlè kó má bàa padà wá bọ́ sáṣìṣe. Ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́, ó léwu. Ará ilé ló ń bá ní mọ̀lámọ́dì. Èrèkèrè èrègèlè kó má bàa padà wá bọ́ sáṣìṣe. Ẹni bá tí ó tán ló wá bẹ́kùnbẹ́kùn kiri. Èròjú ńlẹ̀ ẹ̀ ń wá èròjú kiri. Ohun tí yóò sọnù lẹ̀ ń wá ká o. Ohun tí yóò ṣẹlẹ̀ lẹ̀ ń sọ kó ṣẹlẹ̀ o. Kó má bàa di wàhálà, kó má dà ṣìṣe ńlá o, ẹ ṣọ́ra. Kó má bàa di wàhálà, kó má dà ṣìṣe ńlá o, ẹ ṣọ́ra. Ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́, ó léwu. Ará ilé ló ń bá ní mọ̀lámọ́dì. Èrèkèrè èrègèlè kó má bàa padà wá bọ́ sáṣìṣe. Ayọ̀ ló ń pa ní o, ìṣẹ́ kì í pa ní. Ṣìgìdì ń ṣeré ẹ̀tẹ́ oníkan gbéhùn sódò lọ́wọ́ ẹ̀ o. Ohun tí ó sọnù lẹ̀ ń wá kiri. Bówó bá ti dé tán o, àṣekù gbẹ̀ǹdù. Ayọ̀ ọjọ́ kan létí ìbànújẹ́ ayérayé. Olówó fowó sílẹ̀, ó wá wàhálà kiri, ẹ̀ṣọ́. Ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́, ó léwu. Ará ilé ló ń bá ní mọ̀lámọ́dì. Èrèkèrè èrègèlè kó má bàa padà wá bọ́ sáṣìṣe.
Ẹ má fàwàdà ṣe ẹ̀yẹ, ó léwu. Ará ilé ló ń bá ní mọ̀lámọ́dì. Èrèkèrè èrèkèlè kó má bàa padà wá bọ́ sáṣìṣe.
Rónkẹ́, ò ti jí?
Yeah, kò pẹ́ tí mo jí. You can tidy up.
Ta ló lóyún inú ẹ̀?
Kí ló sọ? What are you talking about?
Rónkẹ́, ta ló fún ẹ lóyún?
You understand nǹkan
Are you deaf? I'm asking you, are you deaf? Ṣọ́rọ̀ ló gbọ́ ní àbí tí ẹ fọ́? Rónkẹ́, ta ló fún ẹ lóyún? Rónkẹ́.
Yes, honey.
Please, don't make me do what we both regret. Ta ló lóyún inú ẹ?
Please.
Do you think I'm playing with you? Ta ló lóyún inú ẹ? Ta ló fún ẹ lóyún?
Má jẹ́wọ́, please. Má jẹ́wọ́. Please don't do this. Má jẹ́wọ́. Má jẹ́wọ́. I'm sorry. Kò wẹ̀ mí náà. Ah. I'm so sorry. I did it because of you.
Okay, why? Why? Okay, I love you more than life itself.
I know.
I pray for you more than I do for myself.
I know.
How could you do this to me?
I'm sorry.
Do not touch me. Do not touch me! Do not touch me!
I'm so sorry.
Do not touch me.
I'm so sorry. Pa mí sílẹ̀, má pa mí síta.
Okay. If you touch me again, I'll put this knife through you.
I know you.
Oh God.
What have I done? Honey, I am so sorry.
Okay.
Yes, honey.
Èmi kọ́ ni mo lóyún inú ẹ̀. After all I did for you.
Sister, ṣe ti ń close?
Ah, Bọ́dáọlá, Ẹ káàsán.
Ṣé wà?
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé màá tètè close lẹ́nu, mo ń lọ sọ́jà.
Ẹ wo, ẹ má bínú, traffic Èkó yìí ti pọ̀ jù. Anyways, bàtà mi ń kọ́, ṣe tí bá mi parí ẹ̀?
Ẹ jẹ́ kí n bá yín kọ́, mo ti ṣe.
Okay.
Ẹ ń bọ̀, mo á gbé sí ẹ. Ok, ohun rèé. Ẹ̀hẹ́n, gbogbo ẹ pé síbẹ̀, òun náà ni.
Oh, nice. So, èló wá lówó mi báyìí?
Ṣe bá ti sọ lórí fóònù, 4K lówó yìí kù.
Ah ah, sister, ẹ dẹ̀ fún yín 3K.
Bọ́dá Ọlá. Láíláí, 4K ní àtijọ́ sọ.
Ok, kò sí wàhálà. Ọlọ́run á fèrè síṣẹ́ wa.
Ṣé transfer ẹ fẹ́ ṣe nàbí cash?
Transfer mo máa ṣe fún yín.
Àbí ẹ help mi fẹ́ gbé kinní wọlé?
Ok, kò sí wàhálà.
All right.
Ok, ma.
Hello.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, shoemaker tó níbí nǹkan?
Èmi ni mo ní bíbá yìí sá.
Ok, mo mean ẹni tó ṣe àwọn bàtà yìí.
Èmi ni mo ṣe gbẹ̀ sà, èmi mo ṣe.
Wow. Ẹ̀yin lẹ ṣe gọ́gọ́gọ́gọ́.
Bẹ́ẹ̀ni sà.
Wow. So beautiful. Mo ń fẹ́ bàtà yìí.
Okay. Kí ni size yìí sà?
43, 44.
Oh,
I'm so sorry.
It's okay.
I'm sorry.
It's okay. No, it's okay.
I'm sorry.
It's okay.
I'm sorry.
It's okay, sir.
Sis, actually, I love this color brown.
Okay.
Ṣùgbọ́n tẹ́ bá máa bá mi ṣerú ẹ̀, máa fẹ́ pẹ̀lú better and quality leather.
Ẹ má worry, màá bá yín get quality leather. Màá dẹ̀ ṣe irú eléyìí gangan tó máa nice gan. Mo lè bá yín lo Italian leather or Canon leather.
A máa fẹ́ Kano leather ṣùgbọ́n kó jẹ́ cooked.
Okay, sir. Mo ń lọ sí ọjà pàápàá ni, so mo fẹ́ lọ get àwọn nǹkan, so mo lè bá yín get material.
Èló ló máa cost me?
Ó máa cost yín lówó díẹ̀, sir.
That won't be a problem. Èló ló máa ná mi?
Ó lè cost yín bí 40K upward of
No, please be precise. Èló?
Okay, ẹ mú 45,000 wá, sir.
45.
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
Ẹ jẹ́ kí n wo ẹsẹ̀ yìí, sir.
Okay. 45,000.
Okay, ẹ jẹ́ kí n sáré lọ mú nǹkan tí fẹ́ fi measure òkè ẹsẹ̀ yìí, sir.
Yeah, okay. Báńkì lẹ́ ń lò?
Ẹ mo ń bọ̀, ẹ kì í tún bọ̀ sir.
Ọ̀gbẹ́ni, fún mi ní owó mi, 20,000 nínú 75,000, ta ló ṣe bẹ́ẹ̀?
Baba landlord, mo ti promise yìí, tó bá di Friday, I swear to God, máa balance yìí, máa fún yín. Owó tí mo pa náà ni mo ti kó fún yín yẹn.
Ṣé wọ́n sọ fún ẹ pé èmi ò ní bùkátà? Friday ò dé rí. Fún mi ní owó mi, máa gbà kí tó kúrò mi báyìí.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi, tó wà lọ́wọ́ mi náà mo ti kó fún yín.
Ọ̀gbẹ́ni, wọ inú ṣọ́ọ̀bù yẹn báyìí, kó gbọ́ gbogbo àjọgbá yẹn, kó wọ owó mi fún mi.
Ẹ má worry, Friday máa balance yín, mo promise.
Friday, èmi mọ̀ pé Friday ò dé rí o. Ẹ̀rí ẹ̀rí, ó kàn ṣe bí etí ó ti wà bothered. Wò, jẹ́ kí Friday dé. Owó ṣọ́ọ̀bù nìyẹn, owó náà ńkọ́?
Tó bá di Friday.
Ìyẹn náà tún di Friday. Tí ó bá di Friday tí n bá débi tí ò bá fún mi ní gbogbo owó mi, màá ti ṣọ́ọ̀bù, kò dẹ̀ sí bá ńlá kó bá bẹ́ẹ̀ ni tó lè stop mi.
Ẹ má worry, kò ní dé gbogbo level yẹn, máa balance lágbára Ọlọ́run jọ Friday. Ẹ má bínú. Ó bó ṣe rí.
Ẹ kú iṣẹ́, sister.
Ẹ káàsán.
Ah, ẹ káàsán.
Yes, sir.
Ṣé wàá pa?
Yes, sir. Ẹ lè ṣe àná.
Ah, kò tọ́pẹ́. Báwo ni iṣẹ́? Oh.
Ọ̀rẹ́ yà àná kọ́tà ìjọ wa.
Ah, Olumide is my cousin.
Oh, ah, sorry, má bínú.
Yeah. Yeah,
Bàtà wọn ti ready, kí n bá yín mú wá.
Oh, ẹ bá mi kẹ́kẹ́. Ẹ ṣé.
Yeah, bàtà wọn náà.
Oh, all right. Ẹ ṣé. Then, ah, mo like shoe yìí.
Eléyìí.
Yeah.
Ah, mo ní èyí tó better ju eléyìí lọ.
Oh, really? Ah, oh, ẹ jẹ́ wo.
Okay, kí ni size yìí?
44. But mi máa ń lo big 43.
Okay.
Yeah. Okay.
Ẹ try it. Ṣé like ẹ ṣá?
Oh, can I try it on?
Yeah.
Okay. Ah, this is nice. Mo máa like kẹ́ bá mi get irú eléyìí náà for Olumide.
Mi ní colour yìí mọ́, but mo ní àwọn brown because mo notice pé.
That's his favourite. Báwo lẹ ṣe mọ̀ pé brown is favourite colour?
Ah, mo mọ̀. Because wọ́n fi wọn lórí Instagram, brown brown shoe ló máa ń wọ̀.
Okay, ẹ jẹ́ wo. Ah, but I find you. Ah, this lady is hard working.
Two different brown.
Oh, okay.
Ṣé máa like àwọn lẹ́yìn?
Ah, àwọn bàtà yìí fine o. Wow. You know lẹ́dẹ̀ ṣe bàtà yìí. Ah, well done, well done, well done, well done, well done, well done.
Size 44 ni o, ṣé máa wọ òkè fún wọn?
Yeah, 44. I don't know 44 ni. Yeah, 44. Máa kó méjèèjì. Follow me dé there, máa. Èmi náà máa rẹ lé, so I'll go with the three.
Ah, ẹ ṣé gan ni.
Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ẹ bá mi park ẹ̀, ẹ bá mi park ẹ̀. It's alright. Ah. Ah. Ẹ pẹ̀lẹ́. Ṣáájé ṣàn wá ṣá.
Mọ́mí, mọ́mí, mọ́mí. Mọ́mí, mọ́mí, mọ́mí. Máa tí mo sọ́dẹ̀ lánàá yẹn, ó ti send owó. Ó ti send owó.
Èló, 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 èló ló send sí ẹ?
150. Ó sọ fún àwọn ìbejì náà.
Ọlọ́run ó ṣeun o. ₦150,000. Ó tún wá sọ school fees àwọn ìbejì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó ṣe. Ó yẹ yá bá mi pè báyìí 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 pé kí n sáré dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mo ti ń pè láti ta, nọ́mbà ò lọ.
Ẹ máa pè wo pé títí tó fi máa lọ ní o, máa pè, máa pè, máa pè, máa pè.
Fóònù ò lọ. Mo ti ń pè é.
Ẹ tún tún pé.
Kò lọ.
Ẹlẹ́dàá mi ò ṣe o.
Kò lọ.
Ta ni ó máa bá mi pè tó fi máa gbé e, máa pè tó fi máa lọ? Ẹlẹ́dàá mi ò ṣe o,
Nọ́mbà ẹyọ kan ẹ̀ náà ni mo ní. Nọ́mbà ò lọ. Believe it.
₦150,000.
150 ló send.
Ọlọ́run ò ṣe, ò ṣe, ò ṣe, Ọlọ́run ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi ò ṣe o, ò ṣe wọn. Ó sì máa lọ, ó sì máa lọ, Rónkẹ́, ó sì máa lọ.
Mummy, kò lọ.
Ẹlẹ́dàá mi ò ṣe o, Ọlọ́run ẹlẹ́dàá mi ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe, orí mi ò ṣe o.
Ah, fall in love pẹ̀lú ta ni? Ah, Olúmídé, ó mà serious. Èmi náà ti fúnra sí ẹ. I suspected you. Tá a didn't drive lọ lọ́jọ́ yẹn. Tó ń wó biribiri. All of a sudden ó park. Ó lọ fẹ́ ra bàtà. Ah, orí kẹ́mi ò lè sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, I was dumbfounded. Níwọ̀n tó jẹ́ wípé Italian shoes nìkan ló máa ń wọ̀. Ó wá dènà tó yẹ pé ẹ ó láì gbé gẹ̀yẹn ṣe ń ṣe bàtà. Ó kọ́kọ́ pretend bẹ́ẹ̀ ni pé òun mọ̀ pé gẹ̀yẹn ló ní ṣọ́ọ̀bù yẹn. Ní ń wù ẹ́ lọ́jọ́ yẹn. Eh? So Olumide, you want to date that girl? You want to even marry her? You're not in your right state of mind. You are definitely not in your right state of mind. Níbo ló fẹ́ fi Bímpé sí? Olúmbo ló fẹ́ fi Bímpé sí? Ẹ́ mo mọ̀ pé ó lè dá mi lóhùn. Ìsìn ló ṣe mọ̀ pé Bímpé is not the kind of girl for you. So if Bímpé is not the kind of girl for you, ṣé gẹ́ cobbler yẹn ló wá tọ́ sí ẹ? I'm very sure pé mummy àti daddy, mo mọ̀ pé wọn ò lè fọwọ́ sílẹ̀. I'm very, very sure. Wo gbogbo lè ó tiẹ̀ ń rún mí nínú. No, I'm not saying marrying a cobbler is a crime. No. But what I'm saying is, o ti léèyàn tó ń date tẹ́lẹ̀. And you cannot just wake up someday and say you met a cobbler somewhere and you want to get married to her. Sórí pé ó tiẹ̀ ń rún mí nínú. Wo, mo ti fẹ́ máa prepare, ṣé o ṣì ń bọ̀, ṣáà ṣe máa lọ? Ẹ bá mi lé, bá mi lé, wo, we'll talk later. Wo. Ah, kí ló ń ṣe Olúmídé now? Kí ló ń ṣe Olúmídé? What is wrong with him? Ah, I don't know.
Oh, hello, my dear. Ẹ káàbọ̀ o. Ṣé dáadáa ni? How are you, my dear? Dìde, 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 má fara wa gbolẹ̀. Please have your seat. Èyà.
Ah, ah. Olúmídé ti dé ni.
Mímọ̀ pa máa bá yín lè, mo rò pé mummy nìkan náà wà nílé.
Ah, èmi ti postpone trip yẹn. Ah, ah, ara ṣe ń dára àgbà, ó ń fẹ́ sí mi.
Ẹ pẹ̀lẹ́ sir. Daddy, mummy, Rónkẹ́ tí mo ń ṣàlàyé fún yín ni ìyàwó yín tí mo mú wá kí yín yẹn.
Ẹ káàsán sir.
Ah, how are you, my dear?
Àní o dìde, má fara wa
Ó yá, dìde, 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 sit down, dìde.
Wow.
Ah, ah.
Oh, such a beautiful girl. Ah, ah. And she's cultured too. Wo, ìwọ ń tẹ Olúmi, gbogbo nǹkan ló fẹ́ fi jọ bàbá ẹ̀. Abẹ́rẹ́ kó mojú lọ sọ́jà.
Ó mójú lọ.
Ó mójú lọ sọ́jà, Yan re.
ó mójú lọ.
Ẹ ẹ Sùrájà! Ọmọ náà.
Bàbá Olúmídé.
Sùrájà.
Ẹ̀kẹ̀rẹ́ àti òyìnbó.
My darling, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ẹ mo wà okay ma.
Ah, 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 ah.
Mummy kò rí green fún ẹ.
In my house, nobody says I'm okay. Nǹkan tẹ bá fẹ́ jẹ ní kẹsàn.
Ó máa ń tijú gan-an mi.
Yeah, wo ìwọ lọ bu red wine wá fún daddy mi. Then kó wá lọ gbómi poundo yam
Now, now, red wine kẹ, NSC ni mo fẹ́ báyìí. Ah, ọmọ mi múyàwó wá sílé.
Ẹ ti ń wá excuse láti mú NSC yẹn, ẹ dẹ̀ mọ ohun tí dókítà sọ. Ẹ ọmọ mi múyàwó wálé. Okay, I will indulge you. Ẹ lọ gbé NSC wá fún daddy, kó gbómi poundo yam kaná. Ṣebí poundo yam àti ọbẹ̀ lẹ́gùsí wa okay?
Bẹ́ẹ̀ni ma.
That is very good because me and you, we have a lot to talk about.
Okay, ma.
Ayọ̀ mi.
Welcome.
Darling, tí ọmọ yẹn bá gbé drink yẹn dé, nìkan wá gbé bá mi lókè.
Kó má
Mo fẹ́ ṣiṣẹ́ lórí laptop. Ẹ̀yin ò ṣáà tí ì lọ.
Kó má dìbànújẹ́.
Yes, sir.
Ẹ rí mi kẹ́ tó lọ. Ṣé gbọ́? Ẹ rí mi.
Ohun tó pa mí láyọ̀
All right, Daddy. All right, sir.
kó má pa mí lẹ́kún. Ayọ̀ mi kó má di ìbànújẹ́. Ohun ìdùnnú mi ò kó má ṣe jẹ́ sẹ́kún. Ohun tó pa mí lẹ́rìn kó má pa mí lẹ́kún.
Olúmídé.
Yes, Daddy.
Níbo ló ti rí ọmọbìnrin tó mú wálé yẹn?
Kò yé mi, sir.
Kò yé ẹ?
No, sir.
O ò gbọ́ Yorùbá mọ́ àbí?
Mo gbọ́rọ̀ yín sir, but bẹ́ẹ̀ ṣe béèrè ẹni kò jẹ́ kó yé mi. Mo ṣàlàyé fún mi pé àpàdé mo.
I see. Olúmídé.
Yes, Daddy.
First and foremost, let me say that that girl is in no ramification your standard. Okay? O ò rí ọmọ senator, o ò rí ọmọ minister. Ah! Shoemaker. Shoemaker. Ṣé ọmọ tó ń ṣe bàtà fún ìwọ àti Yẹmí ló fẹ́ fi ṣaya?
Daddy, she makes me happy. Àwọn ọmọ senator, ọmọ minister tẹ̀lé ń sọ yẹn, Daddy. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọmọ burúkú ni wọn, àṣà ni wọ́n ń gbòòrò.
Má sọ bẹ́ẹ̀ mọ́, Olúmídé.
Yes, sir.
Don't say that. That shows your level of mental disposition. Bó ṣe ń ronú mọ́ nìyẹn. Gbogbo wọn kọ́ lọ́mọ burúkú. Few of them can be better. Nínú wọn tó dá wà dáadáa. Yes, Bídèmí lè bàjẹ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, ó sì ṣe mú yangàn láwùjọ.
Daddy, Ronke is an amazing woman. Ẹ wo tí màmá fi tọ́jú ẹ̀ ń sìn bó ṣe kọ́kùnrin ṣe fóbìnrin, ẹ̀yin náà lè má dààmú mọ́.
Ó máa ṣe o. Orò máa dìyẹ, ó máa wòde, ìyá ẹ̀ ló máa ṣá. Olúmídé, mo fẹ́ kí o lọ rò dáadáa. O gbọ́ mi? Rò dáadáa o. Rò dáadáa. Inú mi dùn yín pé boyfriend, girlfriend stage òun lẹ́ṣẹ̀ wà. Kò ì tí ì kọjá kìíní sìn o. Mi ò fẹ́ kó lọ ṣe mistake o. Go and find a lady of a reputable status and settle down with.
Daddy, she's my choice and I love her.
I said I don't want to see her again.
Daddy, just give her a chance.
Nǹkan mi wà bẹ́ẹ̀. I don't want to see her. Wọ́n ní mi ò fẹ́ rí.
Kó má dìbànújẹ́ o.
What's the problem?
Ayọ̀ mi kó má dìbànújẹ́. Ohun tó ń pa mí láyọ̀
Suraja.
kó má pa mí lẹ́kún.
Suraja. Ah, níbo lọmọ?
Ayọ̀ mi kó dìbànújẹ́.
Ṣé o gbọ́ náà tí ó ń kànlẹ̀kùn náà ni? Lọ́wọ́ ẹni tó wà lẹ́nu ọ̀nà jàre. Kò lè gbọ́ fún ẹ.
Ohun ìdùnnú mi ò kó má ṣe jẹ́.
Àwọn aráàlú òyìnbó ló dé yìí o.
Ohun tó ń pa mí lẹ́rìn.
Tí ọkọ̀ bàálù tó wọ̀ fún yín náà kò já. Ọgbọ́n náà, èèyàn tó rí fún mi kò rí fún ẹ̀.
Irọ́ ni mo ti rí ẹni ọlá ni ẹni ọlá, Ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé.
Mummy.
Káàbọ̀ ọkọ mi. Ah, ah. Àbí bí ẹni pẹ̀lẹ́ dé mọ́ ìgbà wo ló dé?
Alẹ́ àná ni mo dé.
Ah.
Ṣé àlàáfíà ni mo bá yín máa?
Àlàáfíà la wà, àlàáfíà ni gbogbo wa wà. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ṣẹ̀ jáde ń sìn ni o.
Yes, mo bá sọ̀rọ̀ kó tó di pé mo dé bí ó náà máa bá mi bí.
Oh, ok. Kí wàá ní jíjẹ, kí ni mímu?
Mom, nǹkan tẹ́ bá ti ní ilé ni màá jẹ, mi ò mind anything.
Má bá èmi sọ yẹn. Nǹkan tó bá ti ọkàn ẹ wá, nǹkan tó bá wù ẹ́ láti jẹ, òun ló máa jẹ. Ìyẹn ni kò sọ fún wọn kán lọ ṣe fún ẹ.
Mom, ẹ tí ì fi gbogbo àwọn wàhálà tẹ́ máa fi ra yín ṣe sílẹ̀.
Yeah.
At this age.
Yeah, máa ṣe wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀. Ó mọ kọ́ mọ àrídùnnú ló jẹ́ fún mi ni.
Ẹ ṣe
Ah, Ọlọ́run ò dẹ̀ ní dáàrin ìwà àtọ̀rẹ́ ẹ̀ rú.
àmì.
Mo miss ẹ bàjẹ́ bàjẹ́.
Mom, èmi náà ti miss yín gan-an.
In the actual fact, ǹjẹ́jọ́ Monday tó kọjá kọ́, lèmi àti màmá ẹ̀ ń sọ̀rọ̀, mo ní "Ah, ah, ọkọ mi tó dẹ̀ lọ tó lọ ṣé kò ń ṣe pé ó ti lọ fẹ́ màmá Charlie lọ́hùn yẹn báyìí o."
No.
Kí ló dé? Kí náà ìwọ ló ń bá sọ̀rọ̀ tó dúró mbẹ̀ tó ń bòyìn lọ́sẹ̀ nǹkan tó máa jẹ́ fún.
Bọ̀dá ẹ̀rẹ̀ ọ̀rá kì í rà tó mú bọ̀ fún mi láti irú òyìnbó rà kó.
Má worry, ṣùgbọ́n Sùràjà comedian ni.
Wo bí my dear. Kí ni mi tiẹ̀ sọ fún ẹ? Ṣé ọ̀rẹ́ ẹ ti sọ fún ẹ pa ọmọ kan tọ́jọ́ ń rora wọn kiri ń sìn? Shoemaker.
Yes, ó sọ fún mi.
Ó sọ fún ẹ. Kí ni ìwọ rí sọ̀rọ̀ yẹn? Inú daddy ò dùn sí o. Inú daddy ò dùn sí rárá àti rárá. Nígbà tí èèyàn lọ sọ́jà tó mójú lọ tí ò ń ṣe pọ́n blindfold ẹ̀, ó wá padà wálé pẹ̀lú shoemaker. Ṣóbìnrin tó ń gbòòrò ni.
Mom, ẹ má worry, má bá sọ̀rọ̀.
Ah, wàá tiẹ̀ bá sọ̀rọ̀ náà ni.
Mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa gbọ́.
Wàá bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́ yẹn gangan.
Ẹ má worry.
Inú mi dẹ̀ dùn, ìwọ kọ ìyá ẹ̀ lóde yìí.
Mom.
Kí ló bá mi mú bọ̀?
Ah, tí mo bá yín mú bá àbí kí ni mo bá yín kó bọ̀?
O kò bọ̀ ní, mo jẹ́rìí ẹ.
Mo kó bọ̀ ní mà.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Mo jẹ́rìí ẹ.
Mo bá yín ra àwọn oògùn yín. In fact, mo bá yín ra supplements sí. Mo bá yín ra perfume yín, mo bá yín ra bàtà. Ẹ jẹ́ kí ẹ jẹ́ kó ṣe tọ́kọ wá bá yín kó nínú ká.
Mo jẹ́rìí ẹ. Bẹ́ẹ̀ tí ẹ rí. Ọlọ́run ò ní dáàrin ìwà àtọ̀rẹ́ ẹ rú, ẹ ní dààmú, ẹ̀yin náà máa jẹun ọmọ.
Àmín mà. Àmín mà. Àmín.
Ah, wo ìwọ ọmọ yìí tètè ṣọ́njẹ yẹn.
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o.
Daddy ńkọ́?
Ah, wọ́n mà ti lọ sí club ń tiwọn.
Yeah, èmi náà notice torí mo ṣe wọnú compound mi ò rí ká wọn níbẹ̀.
Ẹ ó ti wá ṣe díẹ̀ tán tí lọ́wọ́ ní pẹ́ dé. Mo mọ̀ pé máa lé fóúnjẹ ọ̀sán.
Daddy.
Ó ga o.
Kó má pa mí lẹ́kún.
Ah, ah. Ẹni ẹni, ẹni ọlá, ẹni
Mommy.
Ayọ̀ mi
ẹ̀yẹ, ìlú òyìnbó ìbá ẹ lára mu.
Mommy.
má
Thank you, ma.
Wo bí gbogbo skin ẹ ṣe ń glow.
Meanwhile, gbogbo ìgbà tí mo wà bẹ̀ yẹn, tó bá ti fún wa l'Africa food jẹ báyìí, mo ò lè má rántí yín, máa ní
ohun ìdùnnú mi kó má ṣe jẹ́sẹ̀
Ah.
oúnjẹ yín ò lè dàbí ti mummy láéláé.
Wà á rántí mi, wà á rántí mi. Kó gbogbo ẹnu ẹbí ẹnu ọ̀dọ̀ yọyẹ. Wọ́n ní ìwà àtọ̀rẹ́ ẹ̀ pẹ́ sọ mí lórúkọ.
Kó má pa mí lẹ́kún.
Ẹ wọ́n lẹ fún mi nickname.
Àwọn tẹ́lẹ̀
Irú orúkọ wo ló náà sọ yín?
Ìyá kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
But mummy, tí a bá ní parọ́, ṣe rọ̀ ni.
Ṣé èèyàn alálejò kò ní béèrè pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Dìbànújẹ́.
Olúmídé, a lè máa bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀.
Yes.
Kí ló ń ṣe pẹ̀lú ọmọ shoemaker? She got nothing to offer you.
Well, how do you mean she got nothing to offer me? Ọmọ dáadáa ni Rónkẹ́, o ní láti meet ẹ.
But your dad doesn't like her.
Who cares? Daddy kan ló máa bá mi gbé life mi now. I have my life to live. I'm old enough to know what I want.
Yẹmi sọ fún mi pé o ti propose sí.
Oh yes, I did, and she said yes.
Kí ni mummy wa sọ?
Okay, I didn't tell her anything.
So, you gonna marry her without their consent?
Hey, what are you insinuating?
Olúmídé, are you out of your mind?
Yes.
O fẹ́ disobey àwọn parents ẹ nítorí obìnrin. Obìnrin tó lè já ikulẹ̀ anytime.
That is not disobedience.
Then what is it called?
That is doing the right thing by myself. Look, go to judge. I would love you to meet her first, okay? She's the best in the world. The world best. So, tó máa sọ pé, ah, world best mi ni kíní kan o, kíní kan ni world best mi o. World best mi ni ẹ. I love her.
Breakfast is ready.
Ah, morning.
Your breakfast.
Oh, honey. Thank you.
You're welcome.
Ọlẹ́ pọ̀.
Here you go. I love you.
And I love you more.
Mm.
Yeah. Come here.
What?
Mwah. Sorry, me too brush you. No wahala.
Ronke, you're looking good.
Thank you, sir.
Ah, ìgbà wo ló dé?
Alẹ́ àná ni mo dé.
Oh.
So ìgbà tí Olú sọ fún mi mo ní màá ti dé bá ilé mi.
Oh, that's good, that's good, that's good. Oh, no, ó yẹ kó wà níbílẹ̀ níbi ọ̀dà pé ó ló máa pẹ́ kùn tó dé.
Yeah, so tẹ́ mo ti ní kí Táíwò wá drop mi.
Ah, Táíwò, bẹ́ẹ̀ ní tiẹ̀ rí. Tí ó bá jẹ́ wọ́n ń sìn kò ní dọ́dọ̀ wa. Alpha, nice one, nice one. Eh?
Ah, ẹ kú ewu ọmọ. I was so happy ìgbà tí Olú sọ fún mi.
In fact, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank God.
Baby mi kọ́, baby mi ni mo wá wọ̀ ọ́, baby mi kọ́.
Baby wà lókè pẹ̀lú grandma o.
Oh, grandma ti dé.
Ah, wọ́n ṣe gbọ́ pé ó wà ní labour room báyìí. Wọ́n ti wá bá wa lọ́sípítù.
Oh, bless her.
Ah, láti gbà yẹn aṣáà wà nílé pẹ̀lú wọn.
Kí lẹ máa jẹ báyìí, kí ni kí n fi ṣe yín lálejò?
Èmi ti wà okay.
Uncle Taiwo, at least táwọn ò bá sọ̀rọ̀, ẹ̀yin ṣáà máa jẹun tí.
Ọ jókòó síbẹ̀.
Èmi ti wà okay, ṣé ló ti gbé ọmọ tèmi wá?
Mo mọ̀ tí yóò bá fún oúnjẹ mọ̀ nǹkan tó fẹ́, brandy ló máa mú ọ. Kó mú gò tó tó ilé.
Irọ́.
Gbó.
Ó ń dry.
Kó ń tó.
Ó ń dry. Ń gbọ́. Àṣírí ẹ̀ ti tú. Baby mi tẹ́ bá ń gbọ́ ọmọ wá.
Ó dẹ̀ ní sùúrù.
Ó dáa. Ẹ jẹ́ báyìí lọ, bí àgbà máa ti tọ́jú ẹ̀tàn lókè.
Okay, pẹ̀lẹ́.
So, àwọn òun ṣèyàn ń sìn.
Ọdún àyọ̀dà.
Ah, ó rẹ̀ díẹ̀. Ó wà lókè. Mo tiẹ̀ ní kí nurse wa kó wá fún láwọn medications ẹ̀. So ó dà pé sleeping pills wà lára àwọn oògùn tó fún.
Wow.
Yeah.
Ó pé kò ń ṣe COVID.
Ah, Ọlọ́run máa ní jẹ́ ká rogun COVID. Eléyìí tó ní ká everybody máa bomú kiri ń sìn. But everybody máa ṣọ́ra ẹ̀ náà ni. Yes. And Ronke, I pray that the good Lord will also answer you very soon.
Amen.
Eléyìí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run á ṣe láṣepé. Eléyìí tó ti dà kò ní bàjẹ́. Eléyìí náà táwa ń fọkàn sí pé kọ́lọ́run dá wa lóhùn sí, Ọlọ́run á dá wa lóhùn kíákíá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún wa.
Honey? Honey, are you okay? Babe. Babe.
Sorry, sorry.
Kí ló ṣe?
Nothing.
Nothing. Oh, come on. Ojú ẹ̀ yóò jọjọ ẹni tí nothing ṣe. What is it?
Babe, ṣé ọ̀rọ̀ wa ò tó rò láti ẹjọ́ ẹ̀? Kí n má ní oyún kan látàárọ̀ dalẹ́ rí. Babe, I am tired.
Adérónkẹ́.
Yes, honey.
Ìgbà wo ló di Elédùmarè tó ń pè ọ́? I'm asking you. Okay, let me tell you something. Mo mọ àwọn ọkọ àti ìyàwó kan. They've been married for over 22 years. Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe ń wojú Olúwa. Ọlọ́run rí inú ọkàn mi pé mi ò fi yọ wọn. Ṣùgbọ́n ṣé ká sọ pé Ọlọ́run ò like wọn ni? Àbí ká sọ pé Ọlọ́run kì í gbọ́ àdúrà? Nígbà míì, èèyàn ń tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n kò tíì ṣe, kò túmọ̀ sí pé kò ní ṣe. Bíbélì sọ pé ohun fífọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ohun ṣán ara ní etí Olúwa. Tá bá béèrè nǹkan, Ẹlẹ́dàá ń gbọ́, àsìkò tó máa wá ṣe òun nìkan ló mọ̀. Wọnú Báíbù ẹ̀ dáadáa. Gbogbo àwọn tí ojú ọmọ pọ́n nínú Bíbélì, nítorí pé nǹkan tó ń fẹ́ bí kì í ṣe nǹkan kékeré ni. Anna níyà Samuel. Samuel ló anoint ọba méjì ní Israel, King Saul, King David. Abraham, ojú ọmọ pọ́n. Abraham ló bí Ishmael.
Ló bí Isaac. Láti ara wọn, Olúwa ló ń promise Abraham ní nations. Ṣé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Now look, I am your husband. I'm not complaining. I love you. You will carry my baby.
I hope so.
Please, please don't give me this. Don't do I hope so. I hope so. I don't like it. Hey, hey. Listen, listen, listen. I don't care. No, I don't care. I know you want your baby. Do you want us to adopt? You don't want? Okay. I want to go into the restroom. I want to freshen up and I'll come out and I'll punch you. I love you.
Ohun tó ń pa mí lẹ́rìn.
I'm coming.
Ẹnọlá, ó dẹ̀ ṣọ́ọ̀bù máa lè lọlé lálẹ́.
Tẹ́ ẹ bá so mí mọ́lẹ̀, màá já.
Oye tó ṣú yìí, ọkọ mi sọ pé máa rọ̀ gan-an.
Tójò bá wá rọ̀, máa fẹsẹ̀ rìn lọlé torí mi ò gbé káà mi wá àbí.
Uncle ẹni, ẹ fi yọ lẹ̀. Kọ́tà ń try àti sọ ní pé kẹ́ sùn.
Ẹ á jẹ́ pé ọkọ ẹ á bá mi pé Bùnmi nìyẹn. Á jẹ́ kó yé Bùnmi pé ọ̀dọ̀ yín ni mo wà, mi ní lè wálé lálẹ́ yìí o.
Why not? Ọ̀dọ̀ wa ṣáà ló wà lóòótọ́.
Nǹkan tó máa sún mi lọ́rọ̀ yín nìyí. Anytime tí bá ti wá síbí, ẹ kí n fẹ́ kí n lọ mọ́.
Ìfẹ́ ni, ìfẹ́ ni.
Ọlọ́run wà nípa náà ìfẹ́ wa.
Àmín o.
Mo lọ sọ́dọ̀ mọ́mí lánàá.
Yeah, she told me. Wọ́n ló tún ṣe shopping wá fáwọn.
Wọ́n máa dá mọ́mí lóhùn. Mo lọ sí Ìjẹ̀bú ni mo bá rí gàrí Ìjẹ̀bú, mo dẹ̀ bá wọn rà, that's all.
Ìwà tí wọ́n mi ṣà.
Uncle ẹni, ẹ jẹ́ kí n lọ bá yín prepare room tẹ́ máa sùn.
Ìyàwó wa, tí ẹ fi jẹun ẹ̀ tán náà.
Ah, ìyàwó mi, alẹ́nu má jẹun àlàwọn.
Ẹ wò ó, mo ti wà okay, mo ti yó.
Mi nǹkan tí mo máa ń sọ fún Bùnmi ni. Ẹ pé kókó tiẹ̀ look like under 16 like ah. Àfi kí Bùnmi máa ní kí n máa gbóhùn lọ sí ice cream parlour at University of Suya.
What is what? What is what? Alẹ́nu má jẹun. Ó yẹ kó máa tàn ẹ́.
No, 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 mi ò tán. Tó bá bá pàdé níta, ṣé wàá sọ pé kò kí n ṣe under 16?
Ah, èmi á pọ̀ lọ́dà 16.
Yeah.
Níta jọ dàgbà. Ṣé mo mọ̀ ni? Kí ni fẹ́ pè náà? Ọ̀gbẹ́ni, let me tell you, ọmọ tó bá jẹun kì í rù. Báyìí kó máa sọ pé mi ò tọ́jú ẹ̀.
Àbí ká swap.
Ohun tó ń
Kémi gba òun kí wọ́n gba Bùnmi.
Kó má pa mí lẹ́kún. Ayọ̀ mi.
Uncle ẹni, ẹ sùn ni.
Yeah, mo ní kí n wo fíìmù tán kí n wá lọ sùn ni.
Ariwo TV náà ni mo gbọ́ ni mo fi wá wò pé ta ló ń pariwo yẹn.
Oh, my bad. I'm so sorry. Jẹ́ kí n lọ ẹ̀.
No, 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 it's okay. Kò ń ṣe pé bẹ́ẹ̀ ń disturb me.
Movie there were very interesting o.
Eh.
Yeah.
Ẹ jẹ́ kí èmi náà join ní kí n wò then.
Oh, má waste time rẹ, o lè understand, o ti miss a lot.
Ẹ dẹ́ summarize it fún mi.
Eh.
Yeah.
Okay. Look at this guy. Òun àti ìyàwó ẹ̀ wọ́n ti marry for over 13 years.
Wow.
Ọlọ́run ò pèsè ọmọ fún wọn. Gbogbo hospitals tó wà máa ń lọ, àwọn doctors máa sọ fún wọn pé kò sí nǹkan kan tó ṣe àwọn méjèèjì, àwọn méjèèjì wà okay.
Okay.
Meanwhile, ọkọ ti plan pẹ̀lú àwọn doctors pé ọkọ máa ní kò sí nǹkan kan tó ṣe àwọn méjèèjì tó ró ní low sperm count. Ìgbà táṣìírí wá tú sọ́wọ́ ìyàwó, ìyàwó bá dọ́gbọ́n sí i, ó necessita. Ó lọ ní boyfriend mi, ìyẹn fún lóyún. Now ó ti ní twins.
Ó bí ìbejì.
Yeah.
Àwọn obìnrin mi máa burú.
Kò ń ṣe pé àwọn obìnrin míì burú. Nígbà táwọn fámìlì ọkọ ò jẹ́ kó gbádùn, òun lẹ́ni ẹlẹ́ni ṣe dọ́gbọ́n sí i. Now ó ti ní twins.
So inú àwọn family wa ń dùn wípé ó ti bí ìbejì. Láì mọ̀ wípé ọmọ àlè ni wọ́n ìbejì.
Exactly, ibi tí mo wò dé gangan nìyẹn.
Uncle Ẹni.
Yeah.
Ṣáṣírò wà ní tiwa.
Dèròǹkẹ́, ṣé gbogbo àṣírí ló máa ń wá tú ni?
Ayọ̀ mi.
Kó má dìbànújẹ́.
Congratulations, madam. You're 6 weeks pregnant.
Are you for real, doctor?
Here's your result.
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o.
Doctor, mo ti lóyún. Ah! Ah! Oh my God. Oh, my husband is going to be so excited. Oh, ẹ ṣé, thank you, sir. Thank you very much, sir.
Ayọ̀ mi kó má dìbànújẹ́.
Mo wish pọ̀jọ́ ìní ò wáyé. Okay. Mo wish kí n kú léni, kí n kú léni.
Honey, I am so sorry. Mami sílẹ̀, mami sílẹ̀.
Please do not talk to me. Do not talk to me. Please.
Sorry.
Ẹ máa lọ báyà Kúnlé ńlé. Òun gan ti pè mí, ó lóun ti múra tán, èmi máa tó lọ bá ń sìn. Ẹ ó dà, ta ni o?
Mọ́mí, èmi ni, ẹ káàárọ̀.
Ẹ, ìyá Wálé, jọ jẹ́ kí n pè é padà, ṣó ti gbọ́? Ẹ títí ìrọ̀lẹ́ máa rán Táyé padà sí ẹ. Ó dà, ọkọ mi.
Yes, ma, ẹ rà ma.
Ṣàlàfíà?
Àdúpẹ́ ma.
Ìyàwó ẹ ti fẹ́ pè mí ṣeré látàárọ̀ o. Ó ti pè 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 pè, ó ti fẹ́ jó inú orí fóònù mi pàápàá. Ó ń béèrè pé ṣé o ti débí.
Ẹjọ́ ẹ̀ náà ni mo wá fi sùn yín. Mọ́mí, torí kí n má bàa lóko èèyàn lọ́rùn ló jẹ́ kí n wá fẹjọ́ ẹ̀sùn yín.
Olúmídé, ṣe sùúrù o. Ọlọ́run òkú bíi tí báwo wò ó, mò ń bọ̀. Òun náà ló tún pè mí padà. Ẹ ló ọkọ mi, ẹ ọkọ ẹ ti débí, o ti ń park. Ẹ ó yá, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Etí ẹ jókòó, Olúmídé, jókòó.
Mọ́mí, kì í sọ̀rọ̀ jókòó ni mà. Mọ́mí, Adérónkẹ́ ṣẹ́ mi, ó ṣẹlẹ̀ dá mi. Ṣé rí Rónkẹ́, mo love ẹ̀ gan, mo love Rónkẹ́ gan.
Mo mọ̀.
Ṣé rí mo ṣe love Rónkẹ́ tó? Mo nífẹ̀ẹ́ ju ara tèmi lọ. Kò sí nǹkan tó fẹ́ láyé tí mi kì í ṣe fún un.
Mo mọ̀.
Ṣé wàá rẹ́ṣẹ̀ tó ṣẹ̀ mi this time? Kò ń ṣẹ̀ṣẹ̀ tó ní ìdáríjì.
Olúmídé, ṣàlàyé fún mi. A ní kó jókòó, kó tiẹ̀ bá mi sọ̀rọ̀. Jókòó, ẹ̀kọ́ mi.
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jókòó. Mọ́mí, mi ò lè jókòó. Kì í sọ̀rọ̀ tó lè mú mi jókòó. Mọ́mí, ṣe lè believe pé oyún tó wà ní Rónkẹ́ ẹ̀ kò ń ṣe mi mo ní. Èmi kọ́ mo lóyún inú ẹ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ò ṣe máa gbọ́n ta ẹ̀? Ìwọ kọ́ ló lóyún bíi ti báwo?
Mọ́mí, orí mi ò dàrú. Mo mọ nǹkan tí mò ń sọ. Bó ṣe ń yà yín lẹ́nu yìí náà ló yé mi náà lẹ́nu.
Adérónkẹ́, pẹ̀lú ọkọ mi. Ó yá, àlàyé tó ń ṣe fún mi. Ṣé lójú ìyàwó ẹ jẹ́ kó gbọ́?
Mọ́mí, bóyá ìṣẹ̀lẹ̀ gan ni pé.
Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? What's your problem?
Keep it down. Gbogbo ariwo yín là ń gbọ́nu lé, ìyàwó mi dẹ̀ ń sùn.
Oh, ìyàwó ẹ̀ ti ń sùn.
Kò sùn.
Sọ̀rọ̀ nǹkan fi wálẹ̀ sùn, kí ló sùn ni?
Ah, kó má fi yín lẹ̀. Ńgbà tí eléyìí dẹ́ kiri mọ́ TV tó ń wò, fíìmù òyìnbó lòun fẹ́ máa wò kiri, ìyàwó mi dẹ̀ máa wo Africa Magic Yorùbá.
Òun ló máa bá sọ̀rọ̀. Òun ló máa ń wo fíìmù àwọn òyìnbó kiri àti football tó máa ń wò kiri. Kò sí title English film tí ó mọ̀ láyé yìí.
Ẹ̀yin lẹ mọ̀, ṣọ́ṣà àti ìyá.
Ẹ wá, mi lè pẹ́ ń ta o. Tá a bá lọ, mi lè pẹ́ o, màá tètè wọlé o.
Olú, Olú, ṣé báyìí náà? Ah, ṣé bọ́lá ní dé ọ̀fẹ́? Ah, farabalẹ̀, farabalẹ̀. Ah, kí ni?
Ṣé ọ̀la ń dí ọ̀ fún mi? Ṣé ẹ gbàgbé condition tíyàwó mi wà ní? Èmi ni máa tidy ilé láàárọ̀. Máa dẹ̀ tún ṣe breakfast fún ìyàwó mi, sọ mi lè pẹ́ ń ta.
I go love.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀.
Ẹ̀gbọ́n náà, ọlá máa ní April 1st.
Yes.
Ẹ tuntun dé pẹ̀lú April 1st rádaràda tẹ máa ń ṣe kiri. Ṣé ẹ rántí last year? Àti bọ̀ yìí, àti bọ̀, àti Ronke ìyàwó ẹ̀, tẹ prank mi, ẹ tẹ sọ mí da victim of April Fool. Do you guys remember it almost cost me a fatal accident?
But it doesn't. Does it? Ẹ yá lọ́jọ́.
My bad. Mo ti gbàgbé aṣọ bí ìwà àtìyàwó ẹ.
Jẹ́ kí sáré lọ gbé wá torí bẹ́ẹ̀ ni màmá gbà lọlé.
Ṣé orí pọ̀ tún ti ń dá wa dúró sí báyìí?
I'm sorry.
Ṣé orí pọ̀ ń dá wa dúró?
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Remember you kept us here for over an hour.
Because I have to stay with my love.
Because you had to stay with your love.
Ọ̀la, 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 April 1st. Máa prank Rónkẹ́ fún April Fool lọ́la.
Kí ni, kí ló ṣẹlẹ̀?
Bí kí n sọ fún pé Rónkẹ́, ta ló lóyún inú ẹ̀? Bó ló ti róyún?
Olú. Olú.
Ní gbọ́ ẹ̀ à but.
O tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú April Fool pálapàla tẹ́ máa ṣe kiri yìí. Ah, you wanna prank your wife? Ah, ṣé o rántí pé inú oyún níyàwó ẹ wà o?
Imagine, imagine kí n kàn yọ bẹ́ẹ̀, kí n kàn ránjú mọ́, kí n pariwo mọ́ pé ta ló fún ẹ lóyún sẹ́ẹ̀, ta ló lóyún inú ẹ, kí n pariwo gan.
Wáyọ̀ bẹ̀ sí, wáyọ̀ bẹ̀ sí Rónkẹ́.
Ó kàn jẹ́ pé tí máa ṣe bẹ́ẹ̀ fún Rónkẹ́, máa gba dirty slap lọ́la.
Oh. Ṣé o ní gbogbo nǹkan tó sọ látàárọ̀, dirty slap yẹn gangan ló wù mí.
But no, slap yẹn náà ó máa ṣe dá pẹ̀lú expression ojú ẹ̀ tí máa rí. Kí ni ẹ máa jẹ́ kọ́kọ́ ẹ lọ sókè?
But as a matter of fact, ṣó lè act?
Ọ̀la ni wàá rí pé mo act. Máa act fún pa ọkàn wà lókè, máa dẹ́rù bá gan.
Ó dà bẹ́ẹ̀, Mr. Actor, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, please be careful. Wọ́n ti pé ìyàwó ẹ̀ wà lóyún.
She will enjoy it. At the end of the day, she will enjoy it.
I wish you best of luck. So, Bàbá aláṣọ.
Yep.
Wait, wait. Aṣọ ilé fẹ́ tà fún mi àti Rónkẹ́ ní 200,000.
Transfer my money.
200,000.
Kíákíá.
Láíláí, ṣé bá aṣọ yìí ni? Mo ti mọ bó ṣe rí. Mo ti rí sample. Mo ti mọ bó ṣe rí.
You see, ṣebí wo ló sọ pé àǹfààní wo ti sọ ìyàwó ẹ̀sìn, ìwọ kọ́ ló pariwo ni.
Èmi ò lè 200,000.
Ẹ wo, ṣọ́rọ̀ aṣọ lẹ fẹ́ jókòó tì.
Bá mi transfer wo mi kẹ́kẹ́kẹ́kẹ́.
Tó bá jẹ́ yẹn ni, let me be on my way, mo ń lọlé.
Ó káṣọ ẹ, káṣọ ẹ, káṣọ ẹ, so transfer kọ.
Ó ní kó káṣọ ẹ.
Káṣọ ẹ 200,000.
Ayé mi.
April Fool lásán ni mo ní ká ṣe. April Fool nìkan ni mo ní ká ṣe bá ṣe máa ń ṣe. Mi ò mọ̀ pé oyún inú ẹ̀, oyún ẹgbẹ́rẹ́ tó ní. Nìkan ni mo ní. Mọ́mì, orí ẹyọ kan tẹ́ máa ṣe fún mi, oore kan tẹ́ máa ṣe fún mi láàárọ̀ yìí. Ó ní pé kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Oyún ẹgbẹ́rẹ́ inú ẹ̀ yẹn, ta ló fún, ta ló ní? Who is responsible? That's all I want to know.
Adérónkẹ́. Dá ọkọ ẹ lóhùn, ta ló lóyún inú ẹ? Ta ló fún ẹ lóyún?
Madam, how are you today?
I'm fine, sir.
Oh, good, good. Ọkọ yín ńkọ́?
Ó yẹ ká jíjọ wá ni, ṣùgbọ́n ó receive urgent call kan tó láti attend sí, so wọ́n ní kí n máa bọ̀.
Oh, well, shit. Tí bá ti rí iná, mo ti rí ọkọ yín.
Àbí?
Well, result test tí ẹ jẹ́ ṣe the last time, ó ní mo ní kí n discuss pẹ̀lú yín.
Okay.
I discover pé ọkọ yín ní low sperm count.
Low sperm count? Ah.
And that is to say that pé ó máa difficult fún yín díẹ̀ láti lóyún.
Rónkẹ́, ṣé òun wáìnì mi ni? Ṣé olórí burúkú ni dókítà tó sọ̀rọ̀ fún ẹ ni? Rónkẹ́, ṣé wọ́n gọ́gọ́ ya wèrè ni? Ọmọ yẹn test ti máa ń run every month of my life. Ah, Rónkẹ́, gbogbo test mi, ó mọ̀ pé máa ń ṣe èmi ní low sperm count èmi. Jẹ́ kí n sọ fún ẹ. Ẹ̀mẹ́ta Adébímpé tó mọ̀ yẹn tí mo filẹ̀ tẹ́mi fi píkì wọ wípé wọ́n lèmi love yẹn, Adébímpé yẹn ẹ̀mẹ́ta ló ṣẹ́yún fún mi. Ẹ̀mẹ́ta. Èmi ní low sperm count. O fẹ́ fi ọ̀rọ̀ low sperm count justify àbí? Ẹ ti jọ ṣe èrè, ìwọ àti dókítà yẹn jọ ṣe èrè. Má fi nonsense tó ṣe justify ìrìn òṣì tó rìn. Mọ́mí, èmi ò ní low sperm count. Ẹ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ta ló lóyún inú ẹ̀? Who is responsible?
Wọ́n lọ àbí kí ni gbogbo eléyìí báyìí sí? Rónkẹ́, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Mọ́mí, ẹni tí mo mọ̀ kí tó mi tọkọ mi, òun ni mo lóyún fún.
Ta ló nítọ̀hún?
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o. Ayọ̀ mi.
Jẹ́ kí n sign one out then.
So báwo wá ní ọ̀rọ̀ ṣọ́ọ̀bù ẹ̀?
Ó máa kú 35K kí ṣọ́ọ̀bù yẹn bọ́ sí. Tí ẹ ti sú mi.
Pẹ̀lẹ́. Èmi sì lè yẹ ẹ ní 10K títí ending of this month.
Oh, Bímbọ́, àwọn ṣe, àwọn thank you. Ah, oh, mo ṣe gan ni.
Welcome.
Bímbọ́, jẹ́ kí n.
Hello.
Good afternoon, sir.
Good afternoon.
Yes, sir. Fine, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Yeah, I called earlier to book a room here.
Okay, what's the name, sir?
My name is Ake Odolami.
Oh, yeah, I spoke to you earlier, sir.
Really?
Yes. Okay, yeah, the room is ready.
Ṣé.
Yeah, let me take you there, sir. Okay.
Thank you.
Yes, sir.
Yeah. Mi ò understand nǹkan tó ń sọ. Yeah. Kò yé mi sẹ́yìn mi ò. Yeah. Ṣé n tó ń sọ ń sìn ni wípé o ò lè make ẹ̀ mọ́? Mm-mm, mm, kò lè lọ́rọ̀ kan, o ò lè ráyè wá mọ́, àbí? Eh, it's okay, no problem. Mi ò bínú, why should I? Mi ò bínú, mi ò bínú sẹ́ẹ̀, kò lè tó yẹn, ayé yóò lè jọ. Mo ti gbọ́, mo ti gbọ́, okay. All right. Yeah, see you there. Bye. Yeah.
Ṣé ẹ like room yìí, sir?
Kò bá a lọ́wọ́, okay.
Okay.
Oh, shit.
Remote ni, sir.
All right.
I'm by picky, but I see.
Yeah, okay. That's all right.
Okay, sir.
Thank you so much.
Yes, sir. So, the bá ti need anything, ẹ kàn pè mí. Yes, sir.
Sorry, excuse me.
Sir.
Yeah, má bínú. Kí lorúkọ tiẹ̀?
Ronke ni, sir. Yes,
That's nice. Yeah. How long have you been working here?
Kò tí ì pẹ́ náà, bíi 6 to 7 months ni, sir.
Ah, kò ì pẹ́ púpọ̀.
Bẹ́ẹ̀, sir.
Wọ́n dẹ̀ ń sanwó dáadáa fún ẹ.
Wọ́n ń gbìyànjú, sir.
It's not that bad.
Yes, sir.
Good. Ah, you're so beautiful.
Ah, thank you, sir.
Ṣé tí ẹni tó sọ bẹ́ẹ̀ fún ẹ níta? Yeah, fine girl, eh? Fine girl.
Ṣé, sir.
Lábìrin, ṣó lè keep company mi? Eh, ọmọ tí mo rò pé ó máa wá ló ń sọ pé òun ò wá mọ́ ẹ̀yìn ọ̀dẹ́ ń ṣe bídè. Ṣé o kàn lè kájọ wà bí kájọ wà, even if for tonight.
Mi understand, sir.
Ah, ó ń ṣe ọmọdé náà, you said you've been working here, wá ti rírọ ẹ̀ rí. Ó yẹ kó yẹ, ó yẹ kó yẹ nǹkan tí mo sọ.
Daddy, ẹnu iṣẹ́ ni mo wà, sir. And besides, mi ì ṣe nǹkan bẹ́ẹ̀ rí, sir.
No, ah, èmi máa tọ́jú ẹ ní o rò pé mo kàn fẹ́ ní fling ni. Máa tọ́jú ẹ ní, èmi máa tọ́jú ẹ ní. Mò ń gbọ́ ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nsàlẹ̀ náà. You need money. Ó dẹ̀ mọ̀ bàdúrà ṣe máa ń gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàdúrà ṣe máa ń gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni náà. Títẹ̀ nìkan ò bá dẹ̀ bàjẹ́, títẹ̀ nìkan ò lè dá. Ìyẹn tó sọ pé òun ò wá ẹ̀ ń sìn ló pave way fún ọ. You know.
Tí bá tiẹ̀ fẹ́ keep company, mi ì lè ṣe ní ibi iṣẹ́.
Ah, kí ló dé? Máa relocate, máa kúrò níbí. Èmi ò máa láti gbàgbé owó tí mo sọ. Ah, mo ti fẹ́ dànù. Máa lọ sótẹ́ mi. Hòtẹ́ẹ̀ pọ̀ tí mo lè lọ. Hmm? Èmi ò mind, don't worry.
6 ni màá ṣe tán, sir.
6. Yeah, I'm good. I'm good. Ẹ tó bá ti ṣe tán kó máa bọ̀ náà. Eh?
Okay, sir.
Oh my God, you look good. Eh? Come on. Go. Ah, wọ́n máa gbádùn mi o. Irú ìlẹ̀kẹ̀ wo ló máa ń lò?
Oríṣiríṣi ni.
Ah, oríṣiríṣi. Ah, màá sọ ẹ́ dolóyè. Wàá joyè. Màá sọ ẹ́ dolóyè. O ṣé.
Yes, sir.
Don't worry.
Okay, sir.
Tó bá fẹ́ àwọn tó fẹ́ mú sálẹ̀ kó mú. Kó fi sínú àkáǹtì.
Ah, ẹ ṣé, sir.
All right, all right.
Yes, sir.
Ah. Ìlẹ̀kẹ̀ oríṣiríṣi. Ah! Wàá joyè. Yes, who is it?
Èmi ni, sir.
Oh, wọlé.
Yes, sir.
Wait.
Ẹ káàsán, sir.
Rónkẹ́. Ah, Rónkẹ́.
Sir.
Ó ti pẹ́ jù náà.
Ẹ má bínú, sir, ẹni tó yẹ kí n hand over fún òun ló pẹ́ dé.
I see. Anyway, mi ò bínú náà. Ah, bínú sí innocent face like this. Ó ti ò mi ò bínú. Ah, kò jọ rárá o. You are looking good.
Thank you, sir.
Ṣé wàá lọ freshen up?
Okay, sir.
Níbo ni bathroom wà, sir?
Eh.
Okay, sir.
Ah. Girl. Ṣó ti rí alert yẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Are you comfortable with that?
Yes, sir.
Good.
Ẹ ṣé gan ni, sir.
Ronke, you are so, so sweet.
Thank you, sir.
I'd like to see more of you.
Daddy, nǹkan tó ṣe láàrin mi àti kò ń ṣe nǹkan tí máa ń ṣe normally, but condition tí mo wà ló fà, sir. So.
All right. Huh? Okay, all right. I understand.
Yes, sir.
Ó yé mi, no problem.
Yes, sir.
Ṣùgbọ́n.
Ẹ ṣé gan ni, sir.
No problem. Taxi driver yẹn ti wà ń sàlẹ̀.
Yes, sir.
Tó bá délé kó pè mí.
Okay, sir. Máa pè sir.
Okay.
All right, bye, sir. Yes, sir.
Ah, honestly, ọmọ yẹn sweet. Àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn, wọ́n lè pààyàn o. Ó dẹ̀ lọ́rùn àwọn kì í ṣe wíwá ṣe you are not a virgin now. I mean, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé kíní ó kì í ṣe ẹ̀yìn náà.
Oh, hello, my dear. Ẹ káàbọ̀ o. Ṣé dáadáa ni? How are you, my dear? Dìde, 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 má fara wa gbọ́lẹ̀ lè sábẹ̀. Ìyá.
Ah, ah.
Daddy.
Olúmídé ti dé ni.
Mímọ pa máa bá yín lè, mo rò pé mọ́mì nìkan náà wà nílé.
Ah, èmi ti postpone trip yẹn. Ah, ah, ara ṣe ń dára àgbà ó fẹ́ sí mi.
Ẹ pẹ̀lẹ́ sir. Daddy, mọ́mì, Rónkẹ́ tí mo ń ṣàlàyé fún yín ni ìyàwó yín tí mo mú wá kí yín yẹn.
Ẹ káàsán, sir.
Ah, how are you, my dear?
A ní o dìde, má fara wa
Ó yá, dìde, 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 sit down, dìde.
Wow.
Ah, ah.
Oh, such a beautiful girl. Ah, ah. And she's cultured too. Wo, ìwọ ń tẹ Olúmi, gbogbo nǹkan ló fẹ́ fi jọ bàbá ẹ̀. Abẹ́rẹ́ kó mojú lọ sọ́jà.
Ó mójú lọ.
Ó mójú lọ sọ́jà, Yan re.
Ó mójú lọ.
Ẹ Sùrájà. Ọmọ náà.
Bàbá Olúmídé.
Sùrájà.
Ẹ̀kẹ̀rẹ́ àti òyìnbó.
My darling, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Mo wà okay, ma.
Ah, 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 ah.
Mami kò rí gírí fún ẹ.
In my house, nobody says I'm okay. Nǹkan tẹ bá fẹ́ jẹ ní kẹsàn.
Ó máa ń tijú gan mọ́ mi.
Yeah, wo ìwọ lọ bu red wine wá fún daddy náà. Then kó wá lọ gbómi poundo yam.
Now, now, red wine kẹ, NSC ni mo fẹ́ báyìí. Ah, ọmọ mi múyàwó wá sílé.
Ẹ ti wọ excuse láti mọ NSC yẹn, ẹ̀ẹ́dẹ̀ mọ tí dókítà sọ. Ọmọ mi múyàwó wálé. Okay, I will indulge you. Lọ gbé NSC wá fún daddy kó gbómi poundo yam kaná. Ṣebí poundo yam àti ọbẹ̀ lẹ́gùsí wa okay?
Bẹ́ẹ̀ni, ma.
That is very good because me and you, we have a lot to talk about.
Okay, ma.
Welcome.
Darling, tí ọmọ yẹn bá gbé drink yẹn dé, nìkan wá gbé bá mi lókè. Mo fẹ́ ṣiṣẹ́ lórí laptop. Ẹ̀yin ò ṣáà tí ì lọ.
Yes, sir.
Ẹ rí mi kẹ́ tó lọ. Ṣé gbọ́? Ẹ rí mi.
All right, Daddy. All right, sir.
Ó dáa.
Pa mí lẹ́kún. Ayọ̀ mi kó má di ìbànújẹ́. Ohun ìdùnnú mi ò kó má ṣe jẹ́ sẹ́kún. Ohun tó ń pa mí lẹ́rìn kó má pa mí lẹ́kún. Àwọn tẹ́lẹ̀ tó wá fi ṣaṣọ bò mí lára kó má dorí sùn ìbànújẹ́. Ayọ̀ mi kó má dìbànújẹ́.
Ẹ káàsán.
Please keep your greetings. Just sit down. Mi ò ní ìdí gbogbo kíkí yẹn o.
Now tell me, kí ló wà láàárín ìwọ àti Olúmídé ọmọ mi?
Nǹkan tẹ́ ń sọ, mi understand ẹ, sir.
My friend, o understand nǹkan tí mo mean. Will you please wipe that pretense off your face? Okay? Pẹ̀lú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín wa yẹn, ṣé o rò pé màá gbà kó fẹ́ ọmọ mi ṣá?
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Olumide loves me and this will destroy him. Please, sir.
This will destroy him. Did I hear you say this will destroy him? Tell me, kí ló ń sọ náà tí ò dùn lẹ́nu ẹ? Wo, jẹ́ kí n sọtọ́ fún ẹ. Mi ò ní gbà kí ìgbéyàwó ìwọ àti ọmọkùnrin yẹn kó wáyé. I will do everything possible to stop it.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Yes, I will stop it. I repeat, I will stop it.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sir, please, sir.
Can you please get down from my car? Mo ní kó kúrò, jáde kúrò ní mọ́tò mi. Jáde! Nonsense. Arrant nonsense. Kì í ṣe Rónkẹ́ tí mo mọ̀ lélẹ́yìí náà. Kí ló tójú ẹ̀ rí báyìí? Kí ló ṣe é? Tell me.
Daddy, gbogbo ẹ ti sú mi.
Ṣé o ní nǹkan kan tó fi ń pamọ́ fún mi ni? Ó mọ bí mo ṣe like ẹ tó náà. Èmi ni mo bí ọkọ ẹ̀, kí ló ṣe é?
Daddy, ẹ̀yin náà mọ gbogbo nǹkan tó ń ṣe láàárín mi àtọkọ mi lórí ọ̀rọ̀ àìrọ́mọbí. So, a wá lọ sí ọ̀dọ̀ doctor. Wá tó di àná tí mo wá lọ sọ́dọ̀ doctor pé láti ẹjọ́ yìí pé tó fi wá lọ́kàn balẹ̀, a ti rí any changes. Wọ́n wá sọ fún mi pé Olúmídé ní low sperm count.
What? Low sperm count?
Bẹ́ẹ̀ni, Daddy.
Ńbo ló ti rí? Kí ló ń jẹ?
I know my husband.
Má sọ fún o, o mọrú ẹ̀dá tí ọkọ ẹ jẹ́ o, má bàa sọ o.
I don't want to lose my husband, Daddy.
Okay. Ronke.
Sir.
Ah, má ṣe o. And you see, irú situation báyìí, ó ti bà many homes jẹ́, ó ti bà àwọn marriage tó pọ̀, ó ti bà jẹ́ gan. You know, infertility, n tó ti dálẹ̀ nínú home oníkálukú, àbí a lot of people kò ṣe fẹnu sọ.
I know. Ìbẹ́ kí tèmi náà rí bẹ́ẹ̀. I don't know what I'm gonna do.
I don't know, mi ò mọ bó ṣe máa rí ní tí mo fẹ́ sọ yìí o. Ṣé o mọ̀ pé Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ike tó tọwọ́ ọ̀tún bọ́ sósì lọ́wọ́lọ́wọ́ ní ike lọ.
Mi understand òwe yìí, sir.
Ok, màá sọ fún ẹ dáadáa. Sórí, èmi ni mo bí Olúmídé, ẹ̀jẹ̀ mi ni. Èmi ni mo bí. Ṣó mọ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀, you know, bóyá láti irú ọ̀dọ̀ mi ń sìn, kò sẹ́ni tó lè dá òtún ẹ pé kì í ṣe Olúmídé ló ní nǹkan yẹn.
Daddy, mi understand gbogbo òwe tí ẹ ń pa.
Ó yẹ kó yé ẹ nígbà tí ó ń ṣe pé mi àti ẹ ò jọ ṣe rí.
Wọ́n ti ní kí ẹ máa sọ yẹn mọ́, Daddy. That was in the past.
Ẹ bọ̀ pẹ̀lú situation yìí, I just want to save your marriage. Mo fẹ́ save marriage ẹ ni. Mi fẹ́ kí, I know you love your husband so dearly. Mi ò fẹ́ kó lose ẹ ni. Ṣó mọ̀, tẹ́mi bá ṣe, èmi ò ní problem kí ni ẹ, èmi ò, mi lè rọ́ lùyàn kó má lóyún. Mi ò ní problem ẹ. Kò yẹ. Think about it. I want to save the marriage. I actually want to save the marriage. Yes. Save the marriage. I know you love your husband. Save the marriage.
Ohun ìdùnnú mi o, kó má ṣe jẹ́ sẹ́kún. Ohun tó ń pa mí lẹ́rìn, kó má pa mí lẹ́kún. Àwọn tí Tó a fi ṣaṣọ bò mí lára kó má dorí sùn ìbànújẹ́.
Adérónkẹ́. Rónkẹ́. Ṣọ́ra yẹ̀ báyìí. Wọ́n ní tí èèyàn bá ń yọ́lẹ̀ dá nǹkan búburú á máa yọ̀ sí.
Ẹ bá mi bẹ̀.
Adérónkẹ́, ṣorí ayé ẹ̀ lóde.
Sorry.
Ronke, you're sorry.
I'm sorry. I'm sorry.
Ronke, you're sorry.
I'm sorry, Annie.
Ronke, you are sorry. You're sorry. Ronke, it is bad enough that you got impregnated by the other man. But my father, Ronke, my father. Ẹ má, mami, ẹ má sọ pé kí n ṣe sùúrù. Bàbá mi lọ́dọ̀ yín fún náà. Ah, Ronke o. Bàbá mi. Ronke, you're so full of shit. Ah, Ọlọ́run mà ní ẹ o. Ronke o, I love you with the whole of my heart. I love you. Well, hey, hey, do not talk. Just shut your mouth.
Okay.
Ronke, I love you with everything, my whole being. Ah, Ronke. Why, my father? Do not talk. Do not say you're sorry. Ronke, Agbini ìdọ̀tí rẹ, you're so full of shit. Now listen to me. Ó ń ṣe mí bí kí kọ́ orí ẹ̀.
Mọ́mí, I'm there.
Ronke o, Ronke, mo ń restrain ara mi from killing you.
Olúmídé, jọ̀ọ́ ọkọ mi.
Ah, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, bàbá mi. Now listen to me. Mo ń lọ bá bàbá olórí burúkú yẹn sínsìn. Máa fọ̀bọ̀ wá báyìí. Ó deserve kí n pa ẹ o. Tí n bá ṣe tán pẹ̀lú bàbá òṣì yẹn, bàbá olórí burúkú tó fún ẹ lóyún ẹ, ẹ rí mi wò bí ìran you.
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o.
Kó wá bá mi lọ sọ́dọ̀ Ọmọyẹlé, kó sọ fún pé ṣé wọ́n ti pè ní April 1st, kó kó gbogbo owó mi fún ẹ. Tó bá ti wá kúrò ńbẹ̀ lẹ́yìn tó gbowó yẹn tán, kó wá lọ sí ọjà Mile 12, kó bá mi ra àpò gàrí. Torú bá mu jù, cheap ẹ̀ kò ní ṣiṣẹ́. So wàá ra àpò gàrí, wàá rèlùbọ́, wàá raṣu. Tí Yẹlé bá kó owó yẹn fún ẹ ní cash, owó tó bá kó fún ẹ òun ni kò lò. Ṣùgbọ́n tí kò bá wá fún ẹ ní cash, ìgbà yẹn ni wàá ṣẹ̀ lọ lu ilé ni wàá ṣẹ̀ lọ lu. Ó yá yá lọ kíákíá jọ.
Madam Ra, ata ńkọ́? Kò ríra fún ìtàrin.
Ṣé kò sáta lórí list ọwọ́ ẹ̀?
Mi ò wò fún risk. Mi ò wo risk.
Oh worries, oh worries. Gbogbo nǹkan tó wà lórí list yẹn ni kò rà wálé fún mi o.
Tọ́.
Má jẹ́ ká jà o. Tí Yẹlé bá kó káàṣì fún ẹ, káàṣì yẹn ni kò fi ra tí mo rán ẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, kò lo ATM. Má wálé wá rojọ́ òṣì kan fún mi o. Ó fi ATM sí. Má fi síbi tó fi sílẹ̀ kan yẹn o. Tó bá fi síbẹ̀, irin lè gbé jẹ́ o.
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o. Ayọ̀ mi kó má dìbànújẹ́. Ohun tó ń pa mí láyọ̀ kó má pa mí lẹ́kún. Ayọ̀ mi kó má dìbànújẹ́.
Bọ̀dá Olúmídé. Bọ̀dá Olúmídé. Ẹ̀gbọ́n mi ṣe báyìí. Kí ló wá ṣe wọn tó wá ń ṣe báyìí lẹ́yìn? Anyway, tó bá ń bọ̀ wọn àrí mi ṣá.
Bàbá burúkú yẹn dà, bàbá yẹn dàda yẹn dà.
Bàbá wo?
Àní bàbá òṣì yẹn, òun dàsẹ́.
Olúmídé, bàbá wo ló ń béèrè? Ṣó fẹ́ tì mí ṣubú?
Bàbá mélòó ló ń gbénu lé? Bàbá mélòó ló wà nílé? Bàbá lórí burúkú yẹn ní ká pè jáde sísìn. Ẹ pé bàbá yẹn jáde. Ẹ pè jáde fún mi sìn mọ́mì. Let him just come out here now.
Bàbá ẹ̀ mà ló ń sọ yẹn. Bàbá wo ni bàbá òṣì?
Mo sọ bẹ́ẹ̀ náà, mo ní Ohùn Olúmídé ni mò ń gbọ́ nísàlẹ̀ yẹn.
Daddy, èèyàn burúkú nìyí, àgbàyà oníṣekúṣe ayé àtọ̀run nìyí.
Bàbá ẹ̀ mà ló ń bá sọ̀rọ̀ yẹn, bàbá ẹ̀ ló ń bá sọ̀rọ̀. What is wrong with you?
Olúmídé, are you on drugs? No, you just have to be.
Ṣé o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni?
Mummy, mo mọ nǹkan tí mo ń sọ. Orí mi ò dàrú, mo mọ nǹkan tí mo ń ṣe, and I'm not on drugs. Mo mọ nǹkan tí mo ń sọ lẹ́nu mi, èmi ò kẹ́gbẹ́kẹ́gbẹ́. How can this man be my father? How can he be my father? Mummy, bàbá yìí fún ìyàwó tèmi lóyún.
Wọ́n Olúmídé, kí ló ń sọ? Ní sùúrù o, ní sùúrù o.
How can this man be my father? How can this be my father? He's shameless.
Ó mọ nǹkan tó ń sọ ṣá.
Ẹ kí ló ń sọ? Ẹ gbọ́n náà, tí mo bá fún ìyàwó ẹ̀ lóyún ń kọ́?
Akin, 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 ní sùúrù, kí ni ìsọkúsọ tí wọn náà ń sọ yìí náà?
Ah, ó dáa, mo ní mo béèrè pé tí mo bá fún ìyàwó ẹ̀ lóyún ń kọ́?
Yẹ mo gbẹ́. Olúmídé, ìwọ ṣáà ní sùúrù o.
Kì í ní sùúrù. Ah, mummy, kẹ́mi ní sùúrù. Kó sọ pé daddy tèmi ló fún ìyàwó tèmi lóyún, ẹ̀dá ní kí ní sùúrù. Kí ní sùúrù.
Ah!
Kí ló há ẹ lẹ́nu? Tell me, kí ló há ẹ lẹ́nu? Why are you high? Now, ọ̀rọ̀ tó sọ. Bísí, Bísí, ta ni bàbá ẹ? Sọ fún mi ọ̀rọ̀ tí tó sọ báyìí. Over 20 years ago ni mo ti mọ̀ pé èmi kọ́ ni mo bí Olúmídé.
What are you? What Are you talking about?
Olúmídé. Ọmọ àlè ni ẹ́. Over 20 years ago ni mo ti mọ̀ ilé yìí.
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o. Ayọ̀ mi kó má dìbànújẹ́. Ohun tó ń pa mí láyọ̀ kó má pa mí lẹ́kún. Ayọ̀ mi kó má dìbànújẹ́.
Hello? Hello, ẹ káàárọ̀ o. Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Ah, ẹ má bínú. Tíṣà Olúmídé. Ok. Mummy ò mà sí nílé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé kò sí? What? Accident? Where is my son? Ha. Ha. Okay. Ẹ màmá bọ̀ lọ́dọ̀ yín láìpẹ́. Màmá bọ̀ right away. Ṣé gbọ́? Màmá bọ̀. Okay. Okay, thank you. Thank you. All right. What? Oh my goodness.
Mr. Odunlami.
Yes, doctor.
I might need help yín báyìí. Ọmọ yín máa need ẹ̀jẹ̀ urgently.
Ah, ẹ̀jẹ̀. Ok, mo ti ṣetán. Ẹ wo, kí nǹkan kan ṣáà má ti ṣe ọmọ mi yẹn ló ṣe pàtàkì jù sí mi. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni o.
Ah, good. Ẹ fún mi few minutes.
Okay.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wà confusing, sir. Yes. The result of the DNA test is out, and it shows that you are not the biological father of that child.
What?
Ayọ̀ mi kó má dìbànújẹ́ o.
So, I am not your father.
Akin, Akin, oh, eh, Akin, Akin, why are you talking like this?
Ẹ̀yin kọ́ lẹ bí mi.
It shock you?
Ah.
Huh?
You know you are in the last stage of your pregnancy.
Mo ní ìṣọ́kì.
O need láti take it easy o. O need láti take it easy o. O need láti take it easy o. This is the last stage of your.
Ó jẹ́ má ṣe ra ẹ léṣe. Ẹ́.
Ẹ wò ó, ẹ wò ó, Ṣàánú tèmi o. Ẹjọ́ ẹbí mi tọmọ mi sílẹ̀, gbogbo inú ẹ̀ ló ti dàrú bẹ́ẹ̀ yẹn o. Ẹ bá mi túlẹ̀, gbogbo ọkàn ẹ̀ ló ti dàrú o.
Ẹ jẹ́ ká túlẹ̀, ẹ jẹ́ ká
Stop!
Kí ló ń ṣe yín? What's your problem?
Keep it down. Gbogbo ariwo yín là ń gbọ́nu lé, ìyàwó mi dẹ̀ ń sùn.
Oh, ìyàwó ẹ̀ ti ń sùn.
Ah, kò sùn.
Sọ̀rọ̀ nǹkan fi wálẹ̀ sùn, kí ló sùn ni?
Ah, kó má fi yín lẹ̀. Ńgbà tí eléyìí dẹ́ kiri mọ́ TV tó ń wò, fíìmù òyìnbó lòun fẹ́ máa wò kiri, ìyàwó mi dẹ̀ máa wo Africa Magic Yorùbá.
Òun ló máa bá sọ̀rọ̀. Òun ló máa ń wo fíìmù àwọn òyìnbó kiri àti football tó máa ń wò kiri. Kò sí title English film tí ó mọ̀ láyé.
Ẹ̀yin lẹ mọ̀, ṣọ́ṣà ti yá.
Ẹ wá, mi lè pẹ́ ń ta o. Tá a bá lọ, mi lè pẹ́ o, màá tètè wọlé o.
Olú, Olú, ṣé báyìí náà? Ah, ṣé Bọ́lá ní dé ọ̀fẹ́? Ah, farabalẹ̀, farabalẹ̀. Ah, kí
Ṣé ọ̀la ń dí ọ̀fun mi? Ṣé ẹ gbàgbé condition tíyàwó mi wà ní? Èmi ni máa tidy ilé láàárọ̀. Máa dẹ̀ tún ṣe breakfast fún ìyàwó mi, sọ mi lè pẹ́ ń ta.
I go love.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀.
Ẹ̀gbọ́n náà, ọlá máa ní April 1st.
Yes.
Ẹ tuntun dé pẹ̀lú April 1st rádaràda tẹ máa ń ṣe kiri. Ṣé ẹ rántí last year? Àti bọ̀ yìí, àti bọ̀, àti Ronke ìyàwó ẹ̀, tẹ prank mi, ẹ tẹ sọ mí da victim of April Fool. Do you guys remember it almost cost me a fatal accident?
But it doesn't. Does it? Ẹ yá lọ́jọ́.
My bad. Mo ti gbàgbé aṣọ bí ìwà àti ìyàwó ẹ̀. Jẹ́ kí sáré lọ gbé wa torí bẹ́ẹ̀ ni màmá gbà lọlé.
Ṣọ́ọ̀rí pọ̀ tún ti ń dá wa dúró ń sìn báyìí.
I'm sorry.
Ṣọ́ọ̀rí pọ̀ ń dá wa dúró.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Remember you kept us here for over an hour.
Because I have to stay with my love.
Because you had to stay with your love.
Ọ̀la, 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 April 1st. Máa prank Ronke fún April Fool lọ́la.
Kí ló ṣẹlẹ̀?
Pé kí n sọ fún pé Ronke, ta ló lóyún inú ẹ̀? Bó ló ti róyún?
Olú.
Ẹ.
Olú.
Ní gbọ́ ẹ what?
O tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú April Fool pálapàla tẹ́ máa ṣe kiri yìí. Ah, you wanna prank your wife? Ah, ṣé o rántí pé inú oyún níyàwó ẹ wà o?
Imagine, imagine kí n kàn yọ bẹ́ẹ̀, kí n kàn ránjú mọ́, kí n pariwo mọ́ pé ta ló fún ẹ lóyún sẹ́ẹ̀, ta ló lóyún inú ẹ, kí n pariwo gan.
Ayọ̀bẹ̀sí, Ayọ̀bẹ̀sí Rónkẹ́.
Ó kàn jẹ́ pé tí máa ṣe bẹ́ẹ̀ fún Rónkẹ́, máa gba dirty slap lọ́la yẹn.
Oh. Ṣé orí gbogbo nǹkan tó sọ látàárọ̀, dirty slap yẹn gangan ló wù mí.
But no, slap yẹn náà ó máa ṣe dá pẹ̀lú expression ojú ẹ̀ tí máa rí. Kí ni ẹ máa jẹ́ kọ́kọ́ ẹ lọ sókè?
But as a matter of fact, ṣé o lè act?
Ọ̀la ni wàá rí pé mo act. Máa act fún pa ọkàn wà lókè, máa dẹ́rù bá gan.
Ó dà bẹ́ẹ̀, Mr. Actor. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, please be careful. Rántí pé ìyàwó ẹ wà lóyún.
She will enjoy it. At the end of the day, she will enjoy it.
I wish you best of luck. So.
Yeah.
Bàbá aláṣọ.
Aṣọ ẹ ló fẹ́ tà fẹ́mi àti Ronke ní 200,000.
Transfer my money.
200,000.
Kíákíá.
Láíláí, ṣé bá aṣọ yìí ni? Mo ti mọ bó ṣe rí. Mo ti rí sample. Mo ti mọ bó ṣe rí.
You see, ṣebí wo ló sọ pé àǹfààní wo ti sọ́ọ̀bù ìyàwó ẹ̀sìn ọkọ ló ń pariwo ni.
Èmi ò lè 200,000.
Ẹ wo, ṣọ́rọ̀ aṣọ lẹ fẹ́ jókòó tì.
Bá mi transfer wo mi kẹ́kẹ́kẹ́kẹ́.
200,000.
Then tó bá jẹ́ yẹn ni, let me be on my way, mo ń lọlé.
Ó káṣọ ẹ, káṣọ ẹ, káṣọ ẹ, so transfer kọ.
Ó ní kò káṣọ ẹ.
Káṣọ ẹ 200,000.
April Fool. Kí ni wọ́n wá, kí ló ń plan láti ṣe fún? Ah, èyí tí wọ́n fẹ́ ṣe yẹn tó le ju èyí tí òun rò láti ṣe fún ẹ. Ok. Ó dà, màá pe màmá ẹ, jẹ́ kí n pe mọ́mí ẹ, màá pè ẹ́ padà. Ok, my dear, o ṣé. Ẹ wo, hello, o mọ ohun tó máa ṣẹlẹ̀ pé mọ́mí ẹ̀ ń sìn sìn o, ṣùgbọ́n pé wọ́n close gan. Ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ ló máa kọ́kọ́ lọ lọ́la, láti lọ fẹjọ́ sùn. Ẹ ṣe bó ló ń fẹ́ ṣe kínní ni. Tó bá débi ní ọ̀la, tó ń fúnra rẹ̀ bá débi, a máa cook up solid story. Yes, let's beat him, you know, at his own game.
Daddy.
Okay, bye bye.
She has a problem.
No, ah, ọmọ ìlú ti pè é pé ò gbàgbọ́ náà.
Ta ni?
Rónkẹ́.
Oh my my. Fóònù mi wà ní living room. Ṣé kò sí problem?
No, kò sí. Ó ní Olúmídé ń plan pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ láti ṣe April Fool fóun.
Kí ló máa ń ṣe Olúmídé pẹ̀lú April Fool ẹ̀ rádaràda tó máa ń ṣe kiri yìí pàápàá?
Nítorí ẹ̀ wá pè mí, ṣé o mọ̀ ṣá? Nítorí ẹ̀ pè mí ni wípé tó bá ti wá bá òun, tó bá sọ pé ta ló ní oyún inú ẹ̀, òun á kàn sọ pé èmi ni mo fóun lóyún.
What?
Alẹ́ mi ni mo fóun lóyún.
Ah, ìyẹn wà expensive now. Ó ṣe máa sọ ọ̀rọ̀ pálapàla bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó sọ bẹ́ẹ̀, òun náà stop from doing all that erékeré.
Ta ló fi jọ?
Èmi ò ń ṣe erékeré bẹ́ẹ̀ yẹn. Ìṣe mi ń ṣe erékeré bẹ́ẹ̀ yẹn ni.
Bọ̀ dúró, ṣó mọ̀ pé Olúmídé fúnra rẹ̀ máa bí lọ́la?
Ẹ tó bá tún wá débi gan, èmi á tún wá sọ fún pé èmi kọ́ ni bàbá yìí.
Wo, èmi ò mọ nǹkan tó tí wà tí Rónkẹ́ ń plan. Ẹ má ṣe ọmọ léṣe fẹ́mi o.
Mo ti ní kó pe màmá ẹ̀ o. Mo ti ní kó pe ṣọmọ kó wọn àti màmá ẹ̀ close gan. Ó dẹ̀ lè jọ́dọ̀ màmá ẹ̀ ló máa gbà lọ lọ́la. Ṣọmọ tó máa fẹ́ lọ fẹjọ́ sùn.
But prank yẹn wà expensive. Anyway, èmi á play along náà. But ẹ ṣáà mú un lọ́wọ́ lẹ̀.
Ṣé orí kò sí rẹpẹtẹ nínú ẹ? Gbogbo ẹ náà èmi kò kàn cash fund ẹ náà ni. It's all about April Fool, April Fool. Ọ̀la nìkan náà ni. After tomorrow, ó tún ti tán.
Èmi ò rí sí gbogbo expensive pranks yẹn. Ẹ ṣáà má ṣọmọ léṣe fẹ́mi. Èmi á play along. Mo gbé nǹkan lé náà.
Ẹ máa ń dára o, Adérónkẹ́. Irú erékeré wo leléyìí? Ó dà tí ò bá wá sọ́dọ̀ mi ńkọ́? Ó dà, mo gbọ́. Ok, kí wá làwọn ń lọ ẹ sọ? Ok, kò burú. Mo ti gbọ́, máa play along. Adérónkẹ́, ẹ ṣáà rọra. Ẹ rọra o. Àmọ́ jẹ́ kí n sọ kinní kan fún ẹ o. Tó bá lọ bù wá lọ́wọ́, èmi ò sí bẹ́ẹ̀ o. Eventually tó bá lọ mọ̀, ṣó mọ̀ pé pàdílé mi àti ẹ̀. Ah, ok, mo ti gbọ́. All right.
Ẹlòmíì kì í máa ti rẹ̀ jẹ́ ààrẹ ní jàre, ẹ má bàa bá yọ wọ́n jẹ́.
Ayọ̀ mi
Ah, Olúmídé.
kó má dìbànújẹ́ o.
Bolúwa. Olúmi.
Má dà lọ.
Olúmi.
Ẹ má dà lọ, má dà lọ. Ṣé o ti lọ ni?
Ah, káà ẹ ṣì wá ń ta ibo ló wá lè wà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Bóyá olókè.
Ẹ jẹ́ ìwọ lókè.
Olúmi. Ẹ wò, ẹ jẹ́ n wò ẹ bóyá ó lọ mú mi. Ọ̀rọ̀ yẹn tó mú mi sí.
Ohun yìí kẹ́ máa kọ́.
Ọ̀rọ̀ yẹn tó mú mi sí. Yé, mo gbé o. Mo gbé, ẹgbàá mi o. Mo gbé o.
April Fool! April Fool la ṣe! What have you done?
Olúmídé. Olúmídé.
April Fool la ṣe! Àná bàtà bàbá sọ gbogbo ẹ̀ ni mo gbọ́ ni mo ṣe àpọ̀ ọmọ mi àti dáàdì.
Ibo ni mo ti máa bẹ̀rẹ̀? Yé.
Oh, expensive.
Ah, oh expensive.
Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀.
Oh expensive.
Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀. Yeah. Àṣìṣe ló lè yọ. Oh, yeah. Ayọ̀ tó àwa bẹ́kùbẹ́kù kiri.
What have you done?
Àṣìṣe ńlá lèyí
Bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti Bísí?
Tí wọ́n gbẹ̀yìn ọ̀rọ̀ yìí o.
Bísí.
What have I done?
Èdùmàrè má jẹ́ àfojú sunkún ọmọ, àbámọ̀ ló dẹ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. It was a ìbànújẹ́ láyé o. Oh, ìṣẹ́ kì í pa ní, ayọ̀ ló pa ní. Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀ o, àṣìṣe lèyí o. Bámọ̀, bámọ̀, bá má ti ṣe. Àbámọ̀ ló gbẹ̀yìn ọ̀rọ̀. Ooh, àṣìṣe ńlá lèyí jẹ́ o. Àbámọ̀ ló.
Doctor, kí ló ṣẹlẹ̀? What's going on?
Mr. Yemi, Mami Ronke àti Mami Olumide, they are actually responding to treatment.
Oh, that's good. That's good. That's good.
And the good news is that Ronke náà ó ti bímọ ọkùnrin làǹtìlanti.
Ah, Ronke bímọ ọkùnrin. That's nice. Then Olumide, ṣé tí bá mi disseminate message yẹn fún? Ah.
Mr. Yemi, that's the reason why tí mo ṣe excuse yín kúrò ní iwájú daddy.
Okay, kí ló ṣẹlẹ̀?
Àti lose Olumide. Màá dẹ̀ fẹ́ kí ẹ ṣọkùnrin, kí ẹ mọ bẹ́ẹ̀ máa present ẹ̀ fún daddy tẹ́ bá rí daddy.
Doctor, kí lẹ sọ?
So sorry.
Doctor. Doctor! Doctor, what did you just say?
Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀.
Just relax.
Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀. Yeah. Àṣìṣe ló lè yọ. Oh, yeah. Ayọ̀tọ̀ àwa bẹ́kùbẹ́kù kiri. Àṣìṣe ńlá lèyí o. Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀. Oh, àròjúlẹ̀ àwa ìrojú. Àbámọ̀ dẹ̀ tí wá gbẹ̀yìn ọ̀rọ̀ yìí o. Èdùmàrè má jẹ́ àfojú sunkún ọmọ, àbámọ̀ ló dẹ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Oh, kẹ́ má ṣe rí ìbànújẹ́ láyé o. Oh, ìṣẹ́ kì í pa ni, ayọ̀ ló pa ni. Àbábọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀ o, àṣìṣe ńlá lèyí o. Bámọ̀, bámọ̀, bá má ti ṣe. Àbámọ̀ ló gbẹ̀yìn ọ̀rọ̀. Ooh, àṣìṣe ńlá lèyí jẹ́ o. Àbámọ̀ ló ti gbẹ̀yìn ọ̀rọ̀.